Hello. Hello, hello, hello. Ẹ kú dédé wòyí, ẹ̀yin èèyàn mi. Àwọn èèyàn mi tó gbádùn, tó sẹ́lẹ̀ńkẹ́jọ, tó mọ bó ṣe ń lọ, tó mọ what's up. Ààbò Ọlọ́run á dájú lórí yín, kọ́kọ́ níṣẹ́ mi wà lórúkọ Jésù Olúwa wa. Amen. Wọ́n bá ní inú àwọn ọ̀rẹ́ Naomi, wọ́n tún celebrate birthday, wọ́n gé cake wá lóríṣiríṣi ní Àkúrẹ́. Wọ́n tún celebrate Naomi. Ah, wọ́n ní ìyẹn tún lágbára. Pé kábíyèsí ní kí ló tún ṣubú tẹ̀ ọ́. Wọ́n ní kábíyèsí ra Mercedes Benz C, Mercedes Benz C náà ló rà fún kábíyèsí, fún Naomi lénìí o. Ó lágbára pé oríṣi gift mẹ́ta ló rà fún. Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n tún dá lẹ̀ rẹpẹtẹ. Wọ́n ló pe eléré méjì o, kì í ṣe kékeré. Ashley tó ń wá, tó lọ kọ́lé, gbogbo àwọn tó ń jọ kọ́lé inú yàrá Ashley. Wọ́n ní wìnrìnwìnrìn ń bọ̀ pé ààyè máa gbọ́ yẹn. But wọ́n ní Ashley pẹ̀lú kò tún lè pa mọ́ra. Wọ́n ní ibi iṣẹ́ mọ̀ pé ẹni tó ti wà, tí ibi ti wà nínú ayé ẹ̀, ó máa máa try láti máa ṣe bí lọ ni. Tó bá ṣe pé, tó bá sọ pé òun fẹ́, àbí tó bá prepare láti sọ pé òun fẹ́ ṣe rere, ó máa yí síbi ni. Nítorí gbogbo ọjọ́ ayé ẹ̀, ìkorò ni. Ẹni tó jẹ́ pé kò sí bí èèyàn ṣe lè jẹ́, tó bá ti gba ẹ̀mí Ọlọ́run láàyè, kó gba ẹ̀mí tuntun tó jọmọ́ oríire nínú ayé ẹ̀, ó gbà láàyè, ó gba ìfẹ́ Ọlọ́run láàyè. Ẹ mọ̀ pé ó máa máa backfire, ó máa máa ṣe tèṣù náà ni. Torí èṣù tó bá fẹ́ ba tèèyàn jẹ́, kò tí ẹ ní jẹ́ kó rántí rere láti ṣe. Ibi ni sáà ni. Wọ́n bá gbébọn sí sóńtọ̀ òun létí kan fún un níbọn. Ẹ̀rù ò ní bà, ó máa ní kíni. Ìparun yẹn ṣáá ló máa wùn láti parun. Torí Bíbélì sọ. Ẹni tán bá bá wí, tó bá wọn àrùn kì í, wọ́n ló máa parun lójijì. Ṣé mọ̀? Ó jọ gàtè kò jọ gàtè. Ǹjẹ́ kò wá rí bẹ́ẹ̀ mọ́? Ó jọ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ṣe bẹbẹ, ó ń ṣe ìyanu nínú ayé wa. Lọ́ bá ní ṣe ni, pẹ̀lú gbogbo bọ́n ṣe ń wá Ashley, wọ́n ní Ashley tún gbọ́ pé wọ́n tún dá lẹ̀ lákùrẹ́ àwọn ọ̀rẹ́ Naomi. Wọ́n ròyìn o, wọ́n tó gbé rẹ̀gẹ̀jigẹ̀ níbi ayẹyẹ yẹn o. Wọ́n ní ṣe ni Naomi, ẹ̀ ṣe ni Ashley tún wọlé. Wọ́n ló kàn wọlé, ó bẹ̀rẹ̀ sí ní dàbẹ̀rù. Wọ́n ló tún dàbẹ̀rù. Ah! Wọ́n ní kí lélẹ̀. Wọ́n kì í mọ́lẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé tó bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, kò ní bojú wẹ̀yìn, kò ní mọ consequence, kò ní sọ pé, àbí kò tí ì sí ẹ̀mí ìbẹ̀rù kankan. So èṣù máa máa tì í, tì í, tì í, tì í tó máa fi tì pa. Tí tólúwa ẹ̀ máa fi wọnú ìparun. That is the devil. Èṣù tún tì í, bó ṣe kì í mọ́lẹ̀ ni. Wọ́n ní tó bá jẹ́ pé, kí ló ń jẹ́? Tó bá jẹ́ pé knot tó wà lórí ẹ̀ yẹn tó ti tú tán, pé kán lọ bá dè. Wọ́n náà ti kì í mọ́lẹ̀, wọ́n ti lọ jù síbi tó yẹ kó jù sí. Ní ìta gbọ́ ní internet space. Wọ́n ní àìsí ìwé kankan. Tó bá dọ̀lẹ́, ẹ tún rí mi, ẹ tún gbọ́. Ẹ yìí máa rí mi gbọ́. Torí wọ́n ní nǹkan tí Naomi, ẹ̀yìn tí Naomi ṣe léde, kó kẹjẹgbẹ́. Wọ́n ní eléré méjì ló wà níbẹ̀ o. Wọ́n ń bọ́, tó ń bọ́. Queen Ashley rò pé gbogbo èèyàn ní wèrè máa ń ṣe ní gbogbo ìgbà. Torí kò tí ì bìkítà pé wọ́n máa lè mú òun. Ó tún sá padà ibi tó ti ń ṣe nǹkan re. Ẹ mọ̀ pé ó máa ń bínú. Wọ́n ní bó kàn ṣe wọnú bẹ̀rẹ̀ báyìí ni. Tán kì í mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní scatter. Tán gbé lódindi. Wọ́n tún bundle ẹ̀. Ẹ rí pé wáyé, Ọlọ́run máa jẹ́ kí èèyàn wáyé ìyà. Pẹ̀lú gbogbo bó ṣe ń kìlọ̀ fún gbogbo bó ṣe ń wà. Wọ́n sọ pé ó jalè, ó lọ burgle ilé. Ah! Eléyìí tí kọjá, ẹ jẹ́ kí a gbàdúrà fún Ashley o.
Ẹ gbàdúrà fún Ashley o. Torí gbogbo èyí tó ń ṣe yẹn, ah, ó máa lẹ́yìn o. Ẹ jẹ́ ká gbàdúrà fún un because eléyìí kọjá bẹ́ẹ̀ o. Eléyìí kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Wọ́n bá ní wọ́n ti lọ gbé pamọ́. But wọ́n ròyìn bí party yẹn ṣe gbẹrẹgẹjigẹ. Tí kábíyèsí tó ra Mercedes Benz sí, wọ́n ló tún fi ta lọ́rẹ léni yìí. Wọ́n ní ṣe nínú Naomi kan dùn, tó kàn ń jó, ó ń yọ̀. Ẹ fi pé bóyá inú Naomi kan dédé dùn. Ẹ fi pé inú Naomi kan dédé dùn. Àwọn ogun ọ̀run náà dùn nù. Àwọn ogun ọ̀run, àwọn náà dùn nù. Àwọn náà ń ṣe bẹbẹ nínú ayé Naomi. Torí èmi, àwa gan pàápàá, níṣe lẹ̀rù Naomi ń bà mí. Wọ́n ní ẹni tó bá fara wégún ẹ̀yìn arò ló máa sùn. Labalábá tó bá fi rẹ̀ wẹ́yẹ, kò lè ṣiṣẹ́ yẹ. Wọ́n ní labalábá tó bá tún dìgbò lẹ̀gùn, aṣọ ẹ̀ máa fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ah! Naomi, àkàndá èèyàn ni. Ó wá látọ̀dọ̀ àṣẹ Ọlọ́run ni. Ẹ fi pé kábíyèsí kan kúlẹ̀ níbo. Bíbélì sọ pé àṣírí Ọlọ́run bẹ pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Kábíyèsí ló yé. Kábíyèsí ló mọ àṣírí yẹn dáadáa. Ah! Ẹni bá rí Naomi tí ó sá, ó ti gba death warrant ẹ̀. Ọjọ́ ti pẹ́. Kì í ṣe kékeré o. Wọ́n ní, ah! Wọ́n ní ṣe ni Ashley, Mariam. Ó sọ pé, ah! Kò lè lọ sọ́hun. Ṣé ẹ mọ̀ pé òun gan, bí nǹkan ti dàgbà. Ara Naomi yìí, ara Ashley, ó yìí ṣe fẹ́fẹ́fẹ́ ju ti Mariam lọ. Wọ́n ní Mariam mí níbi tó, ó ń gbin níbi tó wà. Wọ́n ló ń gbin, ìyẹn olórí olóyún fake. Ah! Wọ́n ní gbin pé ní, ah! Kábíyèsí, ó tún ṣe eléyìí tán. Pẹ̀lú gbogbo mọ́tò, gbogbo dúkìá tí ó fún Queen Naomi. Ó tún yìí ṣe bẹbẹ, ó tún lọ ra Mercedes Benz fún un. Pé kábíyèsí, ilé làpótí ń jókòó dè dí. Òun ò ní gbà o. Òun ò ní ṣe o. Kí kábíyèsí dé. Àfi kí Naomi máa wọnú ààfin yìí o. Kí Naomi má dé sáàfin torí Àkúrẹ́ náà ti lọ host party yẹn. Torí bí Naomi ṣe dé láti UK tó fi bọ́ọ̀gù ilé ẹ̀ yẹn, wọ́n ní ṣe ni Naomi ó lọ sí Kini Street. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ẹ̀ wà níbẹ̀? Ibẹ̀ ló dé, ló gbé àwọn ọmọ lọ. So ó kàn lọ síbẹ̀ straight láti lọ bá wọn ṣeré. Kí kábíyèsí yìí máa bá tu àwọn tó kó ilé Naomi, tó kó ilé Naomi bẹ́ẹ̀ ni. So wọ́n ní ibẹ̀ ni wọ́n tún lọ dá party tó jẹ́ pé ó lágbára, wọ́n tún dá lẹ̀ ńbẹ̀. Wọ́n ròyìn gift. Wọ́n ní 33 gift tí kábíyèsí fi ta Naomi lọ́rẹ. Wọ́n ní kò tán síbẹ̀ pé èní ni kẹ́ tún wá wo gift. Ah! Ẹ ṣé bàbá mi. Ọba gbéni níjà kẹ́rù ó bo níjà, kábíyèsí Ọlọ́run ìyanu. Wọ́n ròyìn kò ní tán bẹ́ẹ̀ o kábíyèsí wa. Kábíyèsí, kábíyèsí gidi. Kábíyèsí èmi náà fẹ́ jẹ́ ń bẹ̀ o. Ó yẹ kẹ́yìn náà kẹ́. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ tẹ̀ ń ṣọlá, ẹ máa throw tèmi náà fún mi. Bẹ́ẹ̀ ni. Kábíyèsí tó dáa. Kábíyèsí tó pàtàkì. Tó ṣe bẹbẹ. Kábíyèsí, ẹ di Naomi nìkan mú. Ẹ má wo obìnrin mi o. Torí ó máa fa bad luck fún yín. Tẹ bá ní kẹ́ lọ try kẹ́ lọ wo obìnrin mi ń ta, bad luck ni o. Ẹ má try ẹ̀. Ọlọ́run ti pèsè fún yín. Ó ti fún yín ní confidence lórí ìyàwó gidi. Ṣé tó wá pé tí ò bá jẹ́ irú Naomi tọ́lọ́run ti fi ta yín lọ́rẹ. Pẹ̀lú bí gbogbo àwọn olórí yẹn tó ń ṣe mọ̀nàmọ́ná, tó ń ta fèlèfèlè. Ẹ mọ̀ pé irú àwọn eléyìí, ikú ni wọ́n kì í ṣàrùn. Wọ́n kàn máa fún yín hypertension. Ètò Ọlọ́run ò jẹ́. Ọlọ́run ti pèsè fún yín already, ìyẹn Naomi. Ah! Ẹ ṣé, ẹ kú ìtọ́jú Naomi. Ẹ ṣé gan-an ni kábíyèsí. Ààbò Ọlọ́run, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ àjẹǹjẹ tán á wà fún yín àti Naomi o. Ẹ rí Naomi pẹ́, Naomi náà rí yín pa pẹ́ o. Gbogbo àwọn ọmọ yín pátápátá, Wọ́n á di irú, wọ́n á di igba fún yín o. Bẹ́ẹ̀ náà ni tèmi o. Jésù Olúwa wa. Èmi àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Nǹkan kan ò ní ṣẹ̀mí wa. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bẹ́ẹ̀ ni o, ló bá di pé ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú. Jésù Olúwa wa. Àmín.